Káàbọ̀ sí ìkànnì Bàọ́lọ́jì ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. Ní òní, a máa ṣe àgbéyẹ̀wò àkórí tuntun tó sọ wípé ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá, ìyẹn ni classification of living things. Kí ni a pè ní ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá yìí? Ìpínsí ìsọ̀rí jẹ́ ọ̀nà pípín àwọn ẹ̀dá alààyè sí ẹgbẹ́ nípa lílo àwọn ohun tí wọ́n fi jọ ara wọn àti àwọn ohun tí wọ́n fi yàtọ̀ sí ara wọn. Ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá alààyè ní pípín àwọn ẹ̀dá alààyè sí ẹgbẹ́. Gbogbo ẹ̀dá alààyè pátápátá tó wà, ènìyàn, ẹranko, ewé, àwọn kòkòrò àìfojúrí lóríṣiríṣi lóríṣiríṣi. Àwọn ọ̀nà tí a fi ń pín wọn sí ẹgbẹ́ oríṣiríṣi. Kí ni a máa ń lò láti fi pín wọn? Ìgbà míì, à á lo ohun tí wọ́n fi jọ ara wọn, tí wọ́n fi jọ àwọn ẹ̀dá alààyè mìíràn. Ìgbà mìíràn, a tún wá lo àwọn ohun tí wọn ò fi jọ ara wọn láti fi pín wọn. Kí ni àǹfààní pípín yìí? Ó ń ran àwọn onímọ̀ sáyẹ́ǹsì lọ́wọ́ láti lè ṣe ìdámọ̀, láti lè kọ́ ẹ̀kọ́ sí i àti láti ní òye lórí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ohun ẹ̀dá alààyè tó ń bẹ lórílẹ̀ ayé. Ìwúlò ẹ̀ nìyẹn. Ó ń ran àwọn onímọ̀ sáyẹ́ǹsì, wọ́n á fi lè ṣe ìdámọ̀, wọ́n á fi lè kọ́ ẹ̀kọ́ sí nípa àwọn ohun ẹ̀dá alààyè yìí. Wọ́n á tún fi ní òye lórí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹ̀dá alààyè tó ń bẹ lórílẹ̀ alààyè. Ẹ ṣé.